Ní yẹ̀ yìí ò bẹ́ẹ̀ dẹ̀yẹ̀ mú oníṣẹ́ nílé.
Ẹ ti ẹ̀ wo, èmi sọ kó má ṣe pàtí nílé o, ṣùgbọ́n èmi ò lè wá ti tèmi o. Ó ṣàmùsí kò sí ẹ̀ṣẹ̀ máa ṣe pọ̀pọ̀pọ̀ ju ìdúró Ọlọ́run. Má bínú ní ìpè pọ́psí ẹ̀ pé o, ṣùgbọ́n pọ́psí ẹ̀ máa ń pariwo bí ajá.
Pọ́psí ò kì í gbó bí ajá. Ṣe bí ajá ó máa ń yéèyàn kó tó gbó ni. Pọ́psí ò kì í yéèyàn kó tó gbọ́, wọn máa ṣe bí mẹ́.
See, guys, mo like it.
Wọ́n ṣe máa ṣe wọ́n ṣe ń pé kí n. Jọ̀ọ́ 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 jọ̀ọ́. Ọmọ ọdún mélòó ni wọ́n ti kúrò nílé?
Circumstances, situation lẹ́yìn àgbẹ̀.
Circumstances, situation dey yàtọ̀. Age 17 kan ló ti wá sí gbòòrò.
My body. Ṣórí gbogbo nǹkan tí àwọn wèrè yẹn sọ, má dá wọn lóhùn o. Ok, wọ́n ṣe pé kó má dáhùn, o get, ó kàn lè gbọ́ nǹkan tó sọ pé òkè ó ti gbọ́. But má ṣe nǹkan tó bá sọ o. Ah, má ṣe o. Ṣọlá bàbá wa ṣe wà yẹ, nǹkan tá à ń ṣe kò ṣe pé ó ń dùn mọ́ wa nù. Kò dé ṣe pé a fẹ́ máa ṣe léyìn náà lọ títí láéláé, o get. But for now, I ní choice. Èmi ò, mo ní choice for now. O get. Nǹkan tí mo wá fẹ́ yọ fàyọ ni wípé tí Popsi bá sọ wípé kò ṣe party, kò ṣe lé, like a family thing, it's good. Kò sí nǹkan kan tó wrong pẹ̀lú ẹ̀, ó make sense gan. O get. But at the same time, tó bá sọ wípé ah, Badagry ló insist, I'm game, like fully, I mean, you get. But at the end of the day, at the end of the day, tá bá lọ sí Badagry, tá bá dé, tí Popsi bá lọ ṣe nǹkan kan mọ́, bóyá lọ lù ẹ́ fọ́ ní gbogbo ojú wọn, wọ́n lé ẹ kúrò nílé or something. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ lẹ́ẹ̀kan, mi ò nílé tí mo lè gbà ẹ́ sí. You know say me sef dey squat na dey squat, may God bless my hustle. You get, mo squat ni. But tí anything bá lọ ṣẹlẹ̀ after that, babe, mi ò game mọ́ o. Nǹkan tí mo dẹ̀ fẹ́ wá mọ̀ sí ni wípé ṣé à ń ṣe party lé ni àbá lọ sí Badagry?
Orí babe, wọn kọ́ tó fẹ́ sọ ni. Ṣé Badagry ọlọ́mú sí ìrìnkọ́ tó lè yẹ? A máa lọ Badagry, as in láti lọ.
Ah! Turn down for giving.
Nothing.
Nothing. A máa turn up báyìí wo ìmọ̀ kí mi ti sọ fún ẹ. Tó bá ti jẹ́ wípé ká jáde, ká ṣe, ká lọ ṣayé, ká bá everything jẹ́ ká kọ̀ wá. Mo game. But you wá rí ẹ gbogbo bó ṣe ń dùn mọ́ wa yìí ẹ ògì ẹ̀kọ́ ló ń dùn mí nù. Tá bá wá dé tí mo sì lọ lù ẹ ṣe léṣe nù. Ọ̀ kọ́kọ́ lọ lé ẹ kúrò ní gẹ́gẹ́ bí mo ti ṣe sọ náà, I no get house. You see say me sef I dey squat you.
Babe, gbàgbé.
I just dey talk tell you. You understand? Tẹ́lẹ̀ tí wọ́n lọ ṣe tí dáàdi lọ lé ẹ lé àbí tó lọ nù ẹ àbí tó lọ ṣe kankan. Mi ò géèmù.
You be like say you no know my mom say. Dáàdi wọ́n máa ń ranjú o, bọ̀ nǹkan tí mo sì mi gan ò ní gbà. Àti wọn nígbà kan lé mi kúrò nílé. Kí ló fẹ́ ṣe wọ́n kì àwọn kọ́ lọ́ bí mi àbí? Wọ́n máa ní kí n máa lọ gbé lórí títì.
Wọ́n ti ń dùn mí.
Omi ìsìn nìkan.
Wà á gbé ti Badagry, a máa lọ sọ wo, a fẹ́ lọ sọ ègùn báyìí.
Ọmọ bíi bless.
Àwa ṣe kí ni? Àti wá jó ijó wọn. Tí wọ́n ti mọ́jọ́ yẹn, ègùn Badagry kí ló ń ṣiṣẹ́ náà? Why you dey do now? A máa jó everything.
We don come.
Ayọ̀.
Yes, ma'am.
Ìdùnnú mi.
No.
Ìfọ̀kànbalẹ̀ mi.
Oh, no. Come on.
Ẹ̀yin ọlá mi.
Oh, come on, Mom. Stop saying that.
I can't stop saying it. Ayọ̀. Because ìwọ bá lọ bẹ̀, you are all as far as your mother is concerned.
I know.
You know you are my pride. And you shall always be my pride. And thank you for being my pride. And thank you for being my joy. I wish you.
Yes.
Wish you.
Mo kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni. Àmọ́ ọpẹ́ mi tún ìbéèrè dání. Mo fẹ́ kó ṣe nǹkan fún mi. Ayọ̀, sórí gbogbo ẹ̀dá ènìyàn tí Ọlọ́run dá sórí ilẹ̀ aláyé, wọ́n ní ìpele mẹ́ta kan tí wọ́n gbọ́dọ̀ là kọjá. Ojú kan lójú lọ. Àmọ́ ọpẹ́ mi fẹ́lẹ́dùà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti ṣàánú, ó ti la ìpele àkọ́kọ́ kọjá successfully.
Ìlà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni, òun mo ti rí ẹ̀tọ́ ti yanjú láyọ̀ àtàlàáfíà.
Yeah, okay.
Ìpele kejì àti kẹta, Ayọ̀, òun ló wá jẹ́ tó ṣe kókó jù. In fact, ó ṣe kókó débi wípé tí ènìyàn ò bá careful, ó ṣeé ṣe tó bá bẹ̀rẹ̀ count from one, ṣùgbọ́n pé your normal count should be from one, two, three upwards. If care is not taken, èèyàn lè lọ miscount kó lọ count from one kó jump sí three. And mind you, tí èèyàn bá lọ fún class, kí ló máa ṣẹlẹ̀ sí? Á padà láti wá kà á ìgbà tó bá ṣe pọ́n fún ní double promotion. You know that. Ayọ̀, ìyá Ayọ̀ ṣì wà lórí ilẹ̀ alààyè o. Jọ̀ọ́ mo fi òjíṣẹ́ lámùbá bẹ̀rẹ̀. Má jẹ́ kí ẹnikẹ́ni gbà ṣe ìyá Ayọ̀ ṣe o. Wo lórí ìpele méjì tó kù, tí nǹkan kan bá rú ẹ lójú, consult your mom. Ó mọ̀ pé lẹ́yìn mi àti ẹ, Ọlọ́run náà ló tún kù. Àbí ta ni wọ́n rí pẹ̀lú wa tó ta lórí tó jọ ń bá wa kópa láti lẹ̀? Ọlọ́run náà ló ṣì kẹta wa. Ìpele méjì ọ̀hún, òun wá ní iṣẹ́ àti èyí tó wá gbẹ̀yìn ti ṣe you having your own home, settling down with a wife and a woman of your choice.
Mom.
Ẹ Ayọ̀, ó dẹ̀ mọ̀ pé ìpele kẹta yẹn, ayé ò tiẹ̀ tí.
Mom, come on. Ẹ ti sọ gbogbo kí ni láti 17. Máa sọ fún bẹ́ẹ̀, máa tẹ̀lé. Mom, I know. Ẹ̀yin náà mọ̀ pé kí n máa ń kó bẹ̀rẹ̀. Àtìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí dáàbì yẹn ti ṣẹlẹ̀. You're the only one that has been there for me. And Mom, mo ní disappoint me. But I know I have to take care of you too. Ọ̀rọ̀ ìwé tá à ń sọ yìí sí kan náà lè ṣe. So Mom, ẹ má bẹ̀rù yẹn mọ́.
Thank you. Thank you.
And I love you, Mom.
I love you too. I love you more.
Ẹlẹ́dẹ̀ yọ. Wo nǹkan tí ìbá rẹ̀ wọ ọ̀yẹ́ ẹ̀gbọ́n mi àwọn àtàlà rẹ̀. Tó bá jẹ́ pé kò wálé lálẹ́.
Ẹ máa take it easy pẹ̀lú àwọn. Ẹ máa yẹ kó fún yín ní hypertension.
Wo mi ò lè tèkè èyí sí pẹ̀lú ọmọdé yìí. Pẹ̀lú eléyìí tó bá mi lẹ́yìn mi ò ní tèkè èyí sí. Aṣojú èmi, aṣojú òun náà àti wọ̀ ọ̀yẹ́.
Ṣé àti ìdúgbò lórí ọ̀rọ̀ Ọlọ́run ti bá wa ṣe lè?
Orí ẹ̀ ti bá a ṣe léyìn náà.
Olúwa ẹ ró wa lágbára, Olúwa ẹ gbé wa ga, a ó máa yìn yín, a ó máa dúpẹ́, àti torí pé ẹ ti gbọ́ ògo ní fún orúkọ yín. Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
How are you?
Fine, sir. Ó yàrá ti tẹ́jà lọ.
Níbo là ń lọ?
Ah, Daddy, ṣé ẹ ti gbàgbé ni? Ẹni birthday Fọláwẹ̀, tradition wa nulẹ̀.
Ah, that's true.
Oya, oya, oya.
Okay. Ah, okay, let's go.
Happy birthday to you. Happy birthday
to you. You.
Fọláwẹ̀. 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 Lọ wò wá bí ó lọ toilet. Mo ní wá gbà tí ó ṣàkóso àmọ́ wá kọrin àmọ́ ṣe prayer fún òun láàárọ̀ ìgbà yẹn. Fọláwẹ̀.
Daddy, mummy kò síbẹ̀.
Tani ò sí níbẹ̀?
Kò sínú ilé.
Kò sí Fọláwẹ̀ bẹ́ẹ̀.
No.
Fọláwẹ̀. Fọláwẹ̀. Fọláwẹ̀, where are you? Fọláwẹ̀. Àdáyẹ̀wò ní orí o. Mi ò rí nígbà mi o.
Hey!
Babe, abeg give me scope now.
Don't finish.
Get it now.
No dey.
Yeah. Give me now, you get to.
Méjèèjì la ń gbé. Ó yá, let's go. Ó fún mi bàbá gbé ẹ̀ bàbá máa ń sì kọ́ ààrẹ mi. A máa ṣe gbogbo pàṣẹ àwa lè ní. Open! Open! Onye na-move this damn car! Move this damn car!
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright.
Gwamu boshari n'elu ụwa, nne m, gwa m boshari. Gwa m boshari n'elu ụwa, nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright.
Nwata misi mo, aga m alụ gị kene ma nnukwu mmanụ. Ebe ọ bụla ị na-aga ka obi mụ na-aga, baby, biko lafe m o. Biko makume m, biko touch m o. Biko jide m aka o. Baby, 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 bịa ịnụ na o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Gwa m boshari n'elu ụwa, nne m, gwa m boshari o. Gwa m boshari o, nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright, alright. True love and never part for life.
Me now. Oh, she love me now. She love me now. Oh, she love me now.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ṣe mí. Kí ló ṣe? Nǹkan ṣe mí. Kí ló ṣẹlẹ̀? Kúlẹ̀ àbíyá.
Accident nísàlẹ̀ mẹ́yẹn.
Ṣé èèyàn kọ̀ọ̀kan ṣàkóṣá?
Obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ní mọ́tò. Mẹ́ta kú lójú ẹsẹ̀. Èyí tí òkú wà lẹ́sẹ̀ tó yẹ kí wọ́n.
Kí ló ṣẹlẹ̀? Ṣé bírèkì fẹ́ yẹn?
Obìnrin rẹ̀ bẹ́ẹ̀ bá mi rẹ̀ lọ. Ọ̀rẹ́ wàá sún ẹ ìṣẹ́ kí ẹ kó obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọlọ́run ara àwọn olójú àwọn onílé wọn náà ara wọn lẹ́kùn. Sọ̀rí káwọn ṣáà máa kú fàdúrà náà burú kéré kò ní kàn wá. Ó tó ṣẹlẹ̀ ń tó àìsí kó lórí ìdórí ẹ̀wọ̀n nípa máa kú fàdúrà kó burúkú ṣẹlẹ̀ o. Ọlọ́run máa kàn wá. Kó ká máa lọ́lé.
Hello, hello. Jọ, ṣé Jídé wà lẹ́gbẹ̀ẹ́ mẹ́? Bá a gbé fòun fún. Ẹ wo Jídé, èló ló fi ránṣẹ́ yẹn? Èló lèmi pẹ̀lú ẹjọ́ sọ, ó ṣàníyé tájọ sọ. Kí ló fẹ́ máa san díẹ̀díẹ̀? Ṣé mo sọ pé fẹ́ máa gbà díẹ̀díẹ̀ lọ́wọ́ ẹ̀? Wo, tètè rán ọmọ kó wá gbowó ẹ̀ padà. Mi ò gba san díẹ̀díẹ̀. Rán ọmọ kó wá gbowó ẹ̀, o gbọ́dọ̀ san full payment. Anyway, màá pè é padà, màá pè é padà, má wọ̀.
Ẹ wò jáde, mi ò wá òkè o. Àtàná rèé tí Fọláwẹ̀ ti kúrò lè ṣé bá ṣe máa wò náà rè é.
Ṣé tí Fọláwẹ̀ bá kò lè ẹ, kí ló fi ṣe?
Odidi ọmọ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà.
Ṣé Fọláwẹ̀ jọmọdé? Àbójárò, wò, jẹ́ kí n sọ kankan fún ẹ tí ò yẹ. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni nínú ilé yìí kó wá Fọláwẹ̀ o. Ẹni tó bá wá Fọláwẹ̀ á rí kíkan ojú mi, ò dẹ̀ mọ̀ mí dáadáa. You know what I can do. Ó mọ̀ mí o.
Ẹ wọ́n máa wá Fọláwẹ̀, ọmọ mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà.
Mo sọ pé mi ò ní Fọláwẹ̀ wá. Ṣé Fọláwẹ̀ jọmọdé ni? Birthday tó lọ ṣe tí ò ṣe nulẹ̀, mo mọ̀ gbọ́dọ̀ ọ̀rẹ́ ló ti lọ ṣe. Nǹkan tó dé mu tó fún mi lẹ́nu tó lọ ṣe birthday lọ́dọ̀ ọ̀rẹ́. Màá bọ́ sọ́nà, màá máa wá Fọláwẹ̀ kan.
Ẹ ó dáa káṣí àwọn gbà pé torí bẹ́ẹ̀ dè náà ló ṣe kúrò lé. Ẹ tó bá náà ti ẹ̀ wá ṣé kò bí ẹ̀ ní wàhálà lè máa wò kókò wá nìkan tá a mọ̀ náà.
Lókè àwọn ọmọ. Tó o bá gbọ́ nǹkan tèmi ń sọ, tó o dẹ̀ gbọ́ mi yé dáadáa, nǹkan mi máa wọ̀ fún ẹ.
Mo ti gbogbo eléyìí báyìí sí àbí kí tókùnrin ṣe báyìí fún mi ẹ ó kàn ṣe yàkà alágídí ọkàn báyìí gan náà. Mi ò lè jókòó báyìí o.
Pẹ̀lẹ́. So, kí lorúkọ ẹ? I mean, orúkọ ẹ, something we can call you, you know. Ishomo, okay, so lè fún wa ní address anybody, maybe your people, your parents, and that we can talk to. You know? Okay. I didn't hear that.
Gbọ́.
She said she wants to go. Okay.
Ah, no, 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 mo kàn wo àwọn kankan bí.
Mo fẹ́ rí yín.
Fẹ́ rí.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan mi ò fẹ́ kẹ́ ẹ bínú.
Mo fẹ́ kí n ṣe.
Mo fẹ́ kẹ́ má bínú sí nǹkan tí mo fẹ́ sọ yẹn.
Mi ò tí ì lè bínú nígbà tí mo mọ nǹkan tó fẹ́ sọ, mi ò tí ì lè tí. Ṣé nǹkan tí ò fẹ́ sọ mí bínú?
Rárá, kì í ṣe kó máa mú ìbínú wá, ṣùgbọ́n ẹ̀yin lè lọ get me wrong kó lọ bọ́ sí àpò ìbínú yín ni.
Ok.
Lórí ọ̀rọ̀ àbúrò mi sá. Ẹ má get me wrong, daddy. Lórí ọ̀rọ̀ ẹ̀, mo wò pé gbogbo wa ò kàn lè dákẹ́ báyìí pé bóyá ká sọ fáwọn ọlọ́pàá. Then irú báyé ṣe tún ti rí nsìn, tá bá máa lórí BVN tọ̀dọ̀ mi nsìn àti ti gbogbo wa náà,
Tá bá máa send broadcast, tá a fi picture ṣe DP, tí mo upload picture sórí Instagram, Twitter, gbogbo ẹ̀, Facebook. Tá bá fi phone number tí yín sí, phone number tèmi, phone number gbogbo wa. Within few hours, àwọn èèyàn mọ ibi tó wà, wọ́n á ti pè wá. Mo tiẹ̀ sọ pé ìlú náà máa kọ́kọ́ pè tí gbogbo á dẹ̀ máa sáré lọ mú wálé. Torí tá bá kàn jókòó báyìí, Daddy, it won't help the situation, sir.
Fọlárin.
Sir.
Ṣé mo jẹ́ ọ̀rọ̀ tí mo nífẹ̀ẹ́? If not, mi ò ní àkójọ tó bá mi sọ. Fọlárin, ṣé o mọ̀ pé mo ti sọ fún everybody nílé wípé mi ò fẹ́ pẹ́ complain wípé bóyá Fọláwẹ̀ sọnù àbí kò sọnù? Because as far as I'm concerned, ìlọ́mọ kankan tó sọnù. Yeah, ìyẹn ẹni ẹlẹ́ẹ̀kejì, mo ní mi ò fẹ́ kẹ́lẹ́ lọ sí station ọmọ gbogbo ibi tó dárúkọ yẹn wípé bóyá ọlọ́mọ kan tó sọnù nílé yìí. Ọmọ tèmi kan kò sọnù. Kò bá take 20 years kí Fọláwẹ̀ tó padà sínú ilé mi. Problem ti tiẹ̀ yẹn. À ń jẹ́ kí wọ́n sọ kankan fún ẹ, Fọlárin. Kò tẹ́tí ẹ dáadáa kò gbọ́. Níjọ́ tó bá tún ní God láti wá síwájú mi, máa sọ gbogbo trash tó ń sọ yìí. Màá make sure yìí pé o regret ipò wá sí family. Yes. Now, leave my sight. Leave my sight! Idiot! Nonsense.
Ọkùnrin lágídí wọn gbọ́. Gbogbo bí wọ́n yẹn sọ síbi tí wọ́n sọ sọ̀hún, ṣe náà sọ pé àwọn ò fẹ́ ọlọ́pàá, àwọn ò fẹ́ social network kankan. Bí mo ṣe ń yí wọn síbi náà dàbí síbòmí o, wọn gbọ́ o.
Ìwọ lọ bí fẹ́ ṣọ̀rọ̀ ọkùnrin sí báyìí, ó ṣàánú mi. Ẹ kí ló tó ń ṣe báyìí fún mi torí Ọlọ́run? Ẹ mú dẹ̀ ń sọ fún pé ká fáwọn ọmọ yẹn free hands, ó máa káwọn ọ̀rẹ́ wọn wọlé, ká tiẹ̀ mọ̀ rẹ́ mọ̀ wọn, ó ló tì, òun ló délẹ̀ yìí o. Ó dàpọ̀ la fẹ́ wá sí báyìí sí torí mi ò mọ̀ ọ̀rẹ́ ẹ̀ kankan.
Ẹ wò mọ́ mi, nǹkan tẹ́mi fẹ́ sọ ní pé bóyá kára fọ̀rọ̀ dáàdì ti ṣẹgbẹ́ kan, then ká gbàgbé ti Facebook àbí BBN broadcast, ká gbàgbé gbogbo yẹn. Bí akémi àti yín ká bọ́ sójúlé sójúlé, street to street, ká máa wá kiri, Ọlọ́run á fún wa rí. A lè dúró báyìí o.
Ìwé ìfẹ́ wá sí níbo ìlú tí mo fẹ́ wá sí. Ọlọ́run.
Kí ló wá fẹ́ jẹ? Mo kò jẹun, kò jẹun. Ṣé wàá jẹ sweet? Cake? Okay, bobo. Mo fẹ́ bobo. Bobo be like. Mo lè ṣeré. Ẹ́ o fẹ́ ṣeré? O fẹ́ ṣeré lọ síta? Ìyẹn á le o. Ah, ìyẹn máa le gan. Orí dókítà gbọ́dọ̀ mọ̀. Kò tó bá fi lè mọ̀, ó lè dá mi dúró lẹ́nu iṣẹ́ o. Màá mú ẹ jáde. Ṣùgbọ́n a nílò ju 5 minutes lọ o. Má jẹ́ kí dókítà mọ̀, má sọ fún wọn. Bí a ti bá tiẹ̀ mú ẹ jáde, mo wà lè rí díẹ̀ mẹ́mórì ẹ̀ padà. Wọ́n ṣe.
Ẹ wá fún mi ní cheese ball.
Cheese ball. Owó dà?
Mi ò lówó.
O ò lówó. O ò lówó. Irú ilé. Ìlú ń ṣe bí ẹ̀jẹ̀. Fásitì gan jẹ́ dánrú eléyìí wò. Bí abẹ́rẹ́ tó yẹ kó fáláìsàn ló ti fúnra.
Kí ni ọmọ báyìí ṣe ní? Nílùú àsìkò. Hey, young lady, wọ́n ń pè ẹ́. Are you okay? Kí ló ń ṣe níta by this time? Jẹ́ ká máa lọ, kí lè fi lè ṣe báyìí tó lè wọ̀? Dangerous now. Eh? Let's help her. I mean, obìnrin dẹ̀ ni, it's very dangerous. Calm down, let's give her a hand. Hello. Are you okay? What are you doing here? You come hi.
Pàdé mi, ṣé nǹkan tí mo sọ ni pé wọ́n ní láì fi easy gan. Ṣùgbọ́n àgbẹ̀ tí ò bá farabalẹ̀ kò lè rí èrè kó mú délé. I swear that.
Gbọ́nà, Professor, jọ gbogbo àwọn àlọ́ àti àṣàmọ̀ tó ń parí. Kí ni ìtumọ̀ rẹ̀?
Ṣé nǹkan tó fa gbogbo àfiwé ọ̀rọ̀ Yorùbá tí mo sọ látàárọ̀ ni pé ó jáde lánàá bí ṣe rọmọ kan ni. Ọmọ máa fa yọ tó bá ní ọmọ ní ẹwà, tó bá ní ọmọ dára. Ṣé egbin ló máa sọ pé ó dára jù? Tí bá tún wá rí nǹkan mi tó tún dára ju egbin lọ, ọmọ ìlú ẹ̀kẹ́ pé bẹ́ẹ̀. Ọlọ́run Ayọ̀túndé, tí òògùn bá rí ọmọ ìlànà, in fact mo pé wà á change mind. Ṣé gbogbo nǹkan tó nípa àwọn obìnrin wà gbèsè gbẹ̀kọ̀ mo àgbẹ̀ máa tẹ̀lé wọn yìí. I swear. Ọlọ́run Ẹ.
Débọ̀. Ọ̀rọ̀ obìnrin ló ń sọ tó múra kankan tó báyìí. Obìnrin ló ń pọ́n tó bó ṣe ń pọ́n yìí. Oh my goodness. Wọ́n sọ̀rọ̀ bí ẹni tó jẹ tẹ́tẹ́ bíi pé bóyá o ti win contract kan ọ̀rọ̀ obìnrin. Débọ̀, are you sick or something?
At all.
Ó sick. Má tiẹ̀ bóun wíjà rẹ̀ ṣó ti yẹ. Kò ní girlfriend kó máa ní fiẹ́nsì. Ọ̀rọ̀ obìnrin lè jọ òun lójú àbí kò yẹ jọ ọmọ gbádùn ẹ̀ lọ. Máa gist mi. Yóò.
Wà láàyè.
Oh, lest I forget. Mo rántí. Ayọ̀, Débọ̀. Ó ní àwọn girls kan tó ń ṣe kó dé motel. Motel yẹn a máa débẹ̀ lálẹ́ Amẹ́ríkà. Ẹ́ tó bá rí àwọn girls mo ń sọ yìí, wọ́n lọ́jọ́ iwájú, wọ́n lẹ́yìn ọ̀la. Débọ̀, wàá pọ́n ẹnu lá. Tó máa ní kó lówó yẹ pẹ̀lú àwọn wàá lò. Àwọn ọmọ yẹn in fact bí tí wọ́n dùn dé, ó mọ̀ ọ̀nà ọmọ ọ̀rọ̀ àwọn tó máa wà. Kò sẹ́ni amount tó ní kó kólẹ̀ tó ní kólẹ̀. These girls are mwah.
Sorry, Jibola and Debo. Bóyá ẹ bá ṣàlàyé ọ̀rọ̀ yẹn pé ẹ̀yin fẹ́ lọ ibì kan. Ẹ yóò bí kúrò because I'm not stepping out of this house tonight.
Ẹ mọ̀ kí ló máa ṣe wọ̀ yìí? Kí ló máa ṣàyẹ̀wò? Ẹ Ayọ̀, mọ̀ ṣẹlẹ̀, jẹ́ kí èmi sọ kọ̀ọ̀kan fún mi. Ṣé ibi tó sọ pé àmàlọ́lá lé ìlú ìkọ̀kan? Àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ lọ. Ìwọ, ohun, èmi, àjọ lọ síbẹ̀ tí ò lè sí nǹkan tó lè yé. Ṣé o ti gbọ́? Ah, kí ló máa ṣe ẹ gan-an? Kí ló máa ṣe ẹ? Wọ́n máa ṣe bákan wá papọ̀. Ṣé o ò believe wa mọ́ ni? O ò trust wa? Ṣáà lè padà bá fẹ́ ṣe? Ok, tó bá sọ yẹ pé ó gbà yí pé àwa méjèèjì àdá ẹlẹ́ṣẹ̀ ni wa, ìwà wa ò mọ̀, abẹ́ta káyà lọ́tọ̀.
Mi ò wá nífẹ̀ẹ́ ṣe ọkùnrin mi nífẹ̀ẹ́ pé èrò màlè tó gbé mo mọ̀ sí ẹ̀, mo mọ̀ ìyá tó bí ẹ̀, mo dẹ̀ mọ̀ bó ṣe jáde. Àmọ́ òun wà bí ọmọ àlè. Tó bá tó bí Ayọ̀túndé wá tẹ̀lé wa, tó bá tẹ̀lé wa lálẹ́ yìí, a jẹ́ pé okùn rẹ̀ wá ti já ni.
Ẹ̀bọ̀ ṣọ̀rọ̀ kó rí ẹ̀ ò pé torí ẹ̀ bá pé òní sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ jáde nísìn wípé a máa break friendship wa nítorí tí n bá tẹ̀lé lọ motel àbí wherever tó fẹ́ ká lọ. Èmi mi ò lọ.
Wo má sọ̀rọ̀ jù fún jàre, má sọ̀rọ̀ jù fún wo bí ibẹ̀ yẹn àjọ máa débẹ̀ ní àwọn mẹ́ta lálẹ́, ó ti gbọ́. But wọ́n mọ̀ pé o ní interest nínú friendship ọmọ. So be it. Hands up, okay?
Àjọwọlá.
Yeah?
Ṣé o gbórí tiẹ̀ náà pé? No, ṣé ẹ rí pé ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ̀ pé? No, are you guys going to force me to do something against my will? No, I won't. Nǹkan ṣe yín ni ẹ wá ń sọ nonsense ẹ sọ yẹn ni pé tí mo bá tẹ̀lé yín lọ ibi tẹ́ ti fẹ́ lọ ṣàgbèrè, ọ̀rẹ́ wa máa dópin, orí yín dàrú ni.
Ayọ̀.
Yes, you're silly. Even tí a bá fẹ́ jẹ́ kí n tẹ̀lé yín lọ́bì kan, ṣé ẹ nílà ká ìpè bó ṣe kẹ́ bá mi sọ́kọ̀ yẹn ni? And even tí màmá tiẹ̀ consider yín láti bá yín jáde, I'm not gonna do that bullshit abẹ́lẹ́ ṣe mẹ́rin.
No problem. Okay, the fastest. O ṣáà ń tẹ̀lé wa lọ àbí?
Ẹ̀dẹ̀ máa láyé láyé ẹ̀dẹ̀ máa sọ pé kọ́lẹ̀ wá yá àmọ́ tí máa tẹ̀lé yín lọ.
Okay.
Kò ní yá mọ́.
Ẹ má bínú, èmi ni mo ti gbé lọ sókè jù.
Kò ní yá mọ́. Ó ṣe mistake, èmi náà ṣe mistake, so kò ní yá mọ́.
Má bínú. Ṣé òun ló ń jẹ́ kó wá kojú oorun báyìí?
Ọ̀yá ṣe máa dúró díẹ̀.
Ah, of course. Nǹkan tí mo fẹ́ rọ̀ ni pé ká tó máa lọ síbẹ̀ yẹn.
So long as you go be my wife, yeah. Everything you do is alright. True love and never part for life.
Gwamu boshari n'elu ụwa nne m gwamu boshari. Gwamu boshari n'ụwa nne m gwamu boshari.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love and never part for life. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing.
I sight you from afar, but you always on the run.
Yeah. Oh my God, May not be the worst time anyway.
Steady walking on the phone.
Maybe on the bed.
Oh, yeah, what's my God. Ẹ lè disappoint me now. Kí lẹ bí kí ni bí tẹ̀lé fi fẹ́ ní láti mọ́ kékeré tó mú any of the girls here? Ẹ ṣe máa ń bí báyìí náà. Ṣe máa rí anybody tẹ like nígbà. Ẹ̀yin kò náwó sí i, you can have fun, you can have her. It's not a problem, you can have fun now. Oh, okay. Oh. She is in no go area. Ó ṣì wà wọ́n láti tó lè tí ìdàgbà tó bá gbé kò ní máa gbọ́ ọ̀rọ̀. Èmi bí kò máa bọ̀. Máa gbé ìdàgbà kọ́ máa bọ̀. Ẹ kú àwọn. Yeah. Kí ló ṣẹlẹ̀ tó fi ìjà yìí? Ẹ jẹ́ kó fi more drink. Barman! Barman! Kí tẹ́lẹ̀ ẹ wò ẹ ìjọ ara ẹ̀ ló ti gbọ́.
Níbo làwọn parents ẹ wà lọ́wọ́? Your family, your brothers, sisters? Do you have any? O lè rántí nǹkan kan bóyá àwọn ọ̀rẹ́ ẹ, ibi tó ti lọ school, iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀.
Bóyá age ẹ, anything tó lè help láti trigger memory ẹ padà. Ṣé orí nǹkan tí madam yẹn sọ ni pé ó ní amnesia. Bàbá, àwọn kan ni wọ́n júwe ọ̀dọ̀ yín fún mi sá. Torí ọ̀rọ̀ ọmọbìnrin olólùfẹ́ mi ṣe wá, Amanda lórúkọ ẹ̀. Bàbá ṣe rí, wọ́n ṣàlàyé fún mi wípé gbogbo àìsàn ló máa ń wò. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fún yín ṣe máa ń wo gbogbo àrùn. Ṣe rí ìyàwó mi Amanda, àwọn kan ló ń ṣe o, bó ṣe wáyé kò ṣàìsàn. Nǹkan tó ń ṣe ní òyìnbó máa ń pè ní amnesia. Ṣe rí àwọn tí amnesia bá ṣe yàn, èèyàn máa gbàgbé àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn, tàbí kó jẹ́ pé temporarily èèyàn máa gbàgbé nǹkan tó ṣe bóyá bí wákàtí kọ̀ọ̀kan. Ọ̀ṣẹ́ yìí tó ṣe torí nígbà tí máa mọ Amanda, mi ò mẹ́bí kankan mọ́ bó ṣe wà, kò mọ ilé mọ̀ náà, kò mọ ibi tó ti wá, ṣùgbọ́n bàbá mi nífẹ̀ẹ́ gan. Èmi ń rò wọ́n á fi lọ wípé bóyá ewé àti egbò àwọn adúláwọ̀, ó ṣeé ṣe kéèyàn lo kankan tó tiẹ̀ lè enable ẹ̀ láti rántí, tó máa trigger memory ẹ̀, because nǹkan tó máa fa amnesia ní shock, bóyá èèyàn l'accident àbí bóyá nǹkan kan, ìbẹ̀rù kan ṣèyàn lẹ́ẹ̀kan náà, èèyàn máa gbàgbé. But èmi rò pé ó yẹ kó ní ewé àtegbò kan bóyá tó tiẹ̀ lè help èèyàn tí èèyàn kan máa ẹ mọ̀ bí ìsọyè bí nǹkan kan.
Sórí ayé, àwọn ayé ló wà nídìí ọ̀rọ̀ ayé ayé.
Ayé ń ṣe.
Àwọn ayé ló gbá lókè, àwọn gbá òkè ẹ̀ tó ti yẹ bẹ́yẹn, gbá òkè ẹ̀ ọkọ ní ọgbọ́n ìyẹn kò máa mú ara sí. Sórí tí a máa ṣe fún ìyàwó ẹ àkọ́kọ́, ẹkùn fún rẹ lágẹ̀yọ̀ ayé ayé. Bẹ́ẹ̀ni, èmi ó kọ́ bẹ́ẹ̀. Ẹ̀mí rèé, àkọ́kọ́ ṣe ìpèsè àwọn ẹgbẹ́ ẹ̀, àwọn ẹgbẹ́ náà ẹ kọ́kọ́ fi ilẹ̀ náà dá nínú àṣetutù àwọn ẹgbẹ́. After yẹn, a ṣe máa ṣètùtù àwọn ayé. Àwọn ayé ló gbàlódé tó ti yẹ wo ayé burú o, bí ẹ bá tètè ṣe kínní lọ́mọdé la ṣe gbé ọ̀la gé orí ẹ̀ ní ayé ayé.
Ẹ̀ ń sọ pé ohun tó lè
Àwọn ayé sàn gẹ́ bí ẹ̀fẹ́ ó tán yẹn. Aláwa ẹyẹ ò tàgùrà, ẹyẹ ò tàgùrà. Èyí Haúsá ẹ̀ tí ń fẹ́ ẹyẹ nì nínú desert. Àwọn ẹyẹ ní sẹ̀rẹ̀ fún bẹ́ẹ̀ gbàgẹ̀gbàgẹ̀. Tó ní agbára ju àwọn ẹ̀yà tó ní agbára ju ẹyẹ àwọn ìyá mi. Tó ti yẹ bẹ́ẹ̀, àwọn ọdẹ ẹ̀ làkàpà wọn. Àwọn ọdẹ yóò bá gbójú ẹyẹ o.
Àwọn ọdẹ máa la kàpá.
Àwọn ọdẹ lílàkàpà wọn.
Ọdẹ ló máa pa.
Tó ti yẹ bẹ́ẹ̀ yẹn, ọdẹ yóò bá gbójú ẹyẹ o. Àwọn ọdẹ ló jẹ́ bí ògbójú ọdẹ nínú gbówó mọ́lẹ̀. Àwọn ilẹ̀ síbẹ̀ náà làkàpà arúfẹ́ yẹn. Oníyẹ rẹ̀ tọkù wá. Ẹni ìyàwó mọ́tò, àwọ̀ nínú ilé lọ. Nígbà bá wá sí ilẹ̀ tán, àwa la fẹ́ ugbá pàkátà. Ugbá pàkátà.
Àwọn ará gbá ní pàkátà.
Àwa kó méje ẹ.
Àpò ìfúnni gbá gbé lọ sí pàkátà nílọrin.
Pàkátà nílọrin. Pàkátà yìí lọrin. Ní èdè Ọ̀yọ́. Ẹ fi ara ugbá pàkátà. Ugbá lílá.
Ìgbà ló jẹ́ pàkátà.
Ugbá lílá pàkátà. Ìrora tóbi dáadáa. Àwa kó sínú ẹ̀. Àwa amúṣẹ́tùtù àwọn ayé. Kó bá tán. Àwọn atúwọ́ túnṣẹ̀ lára ìyàwó ẹ̀. Ara àwọn ẹ bá gbádùn. Ohun ẹ gbàgbé ní o lọ́dọ̀ àwọn fi dáwáyé bá gbáyẹ̀ lóde. Ohun wo ṣe ní odidi 20 years. Wọ́n gbàgbé ní ìlú ìṣèlú pé ní tí wọ́n láyé. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ayé ayé ni.
Baba, please can you just cut the chase? Èló gangan ni màá ní?
Lórí mo wá tó ẹ̀. A lọ sí àwọn yàrá lọ sí ìlú Haúsá nílé àwọn gàmà ẹ̀. Sórí la máa fọ̀ lédè yìí wà ₦900,000.
Ah, bàbá, ṣé ọkùnrin lọ́gbọ́n tí kò sí ọgbọ́n kan tẹ̀lé bá a dá sí tó yẹn máa fi wálẹ̀ ju bẹ́ẹ̀ lọ sí? Ẹ wo, ẹ jẹ́ kí n tú àṣírí.
Ok.
Ṣe rí, mo ṣe kúrò léèwé náà mo lè tí ì ní iṣẹ́ kankan dàbí alára lọ́wọ́. Àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ kan lèmi náà wá ṣe. Ọmọbìnrin kò pẹ́ náà tí mo pàdé ẹ̀, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ gan. Mo lè wá rò pé kò ní dáa kí n fẹ́ ọmọbìnrin sílé kò tiẹ̀ má mẹ́bí máa rá mọ̀nà ẹ̀ kankan. Àtúrẹ́ ìlú náà ṣe ń gbìyànjú pé ok, tọ́lọ̀bà lè bá a ṣe tí ó mọ rẹ̀ padà tó mọ ibi tó ti wá, ìyẹn náà máa dáa. So bàbá, bóyá ọgbọ́n kan àtẹ̀lé bá mi dá sí tó wọ́n yẹn máa wálẹ̀ díẹ̀.
Àbúrò mi, sórí tí mo fẹ́ gbà lówó ẹ, ẹ ṣe owó kan ṣoṣo tí mo ní ní pé gbọ́dọ̀ yọ ₦1 mẹ́. Gbogbo owó yẹn pátá ètùtù mọ́ná sí yẹ bá yọ ₦1 mẹ́ ní gan ọ̀ràn ni. Tó ti yẹ bẹ́yẹn, ṣùgbọ́n nígbà tí mo bá ṣe déédéé èdè ẹ̀ tán láyé ẹ tó bá fún ìlú àwọn àgbà tán, àwọn agbégbá ọpẹ́ náà lọ mi. Láti bàbá o, mo wá ṣe eléyìí, mo ra kò ẹ́ o, mo owó yìí kò ẹ́ o tán, ní gbọ́dọ̀ gbá o.
Bàbá, a máa padà wá, máa lọ sáré, máa gbìyànjú ẹ̀ sá.
Ọlọ́ọ̀fẹ́ yá o.
Ìyẹn ni sá.
Owó tán yà ọ́ lọ bí èlò?
500,000 ní sá.
Oṣù mélòó lọ́yìn lò?
Bí oṣù 3 sá, 3 months.
Oṣù 3. Oṣù 3. Oṣù 3 o. Kí lọ́yìn dúró?
Actually sir, mi ní nǹkan tí mo fẹ́ fi dúró, ṣùgbọ́n àwọn tó ń júwe ọ̀dọ̀ yẹn fún mi, wọ́n sọ pé máa ń yá ìrìn lówó even tí ọ̀gá ní nǹkan tó máa fi dúró máa ní, but màá sùn.
Bẹ́ẹ̀ni, àmọ́ máa yá yìí dáadáa. Àwọn máa yá yìí bí ò tiẹ̀ ní kankan ní ìyá. Bọ́n ṣe wá yáwó ó ní pàṣẹ́ntéèjì tí máa ń gbà ó. 100% pàṣẹ́ntéèjì rẹ̀ 30 ni. Tọ́lọ̀ mi yé ọ.
30%.
Bẹ́ẹ̀ ni 30. Ẹ̀yin ọmọ lóṣù kan èlò ni?
150.
150 yóò dà fún yín. Fún oṣù 3 tí èlò òun, ó jẹ́ lò. Bí n bá ti wá yá ọ, káwá owó pọ̀ mọ́ ojú owó kankan tó yá, ó jẹ́ lò 950. Owó tó sọ̀rọ̀. Ṣé o bá mi yọ?
Ó yé mi sá.
Ìjọba kọ́ sí sọ. Bọ̀sẹ̀ wá ní ọ̀ọ́ni ọ̀tọ̀ ìdúró yìí, èmi ò yá ọ o. Ṣùgbọ́n ọtí fẹ̀mí rẹ dúró nu. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí rẹ dúró ló kù fún ọ. Ṣé o rí àwọn tó wù lórí ìdúró tó ń wò yìí? Ajá mi ni wọ́n. Àwọn tí ń bá tú wọn lẹ̀ sí, tí wọ́n jẹ́wọ́ tí wọ́n san, bí n bá ilé tú wọn lẹ̀ pẹ́rẹ́. Àwọn wọ́n fọlúwa rẹ̀ ya pẹ́rẹ́pẹ́rẹ́. Lóbi sí o. Kí a lè ṣe jẹ́ nù. Ọwà tọwọ́ bọ̀ wí ní ìfẹ́. Àwọn àlàfo tó ń wò ọ́fìlì rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ọ̀sán ìsísàlẹ̀ yìí ló ń bọ̀ yìí.
No, the work is just a small place. You should know that.
Ayọ̀, ọ̀lẹ́ ẹnu ẹ dúdú.
No, come on.
That reminds me, máa ń sọ́ra wò ní ẹ̀pẹ̀ mi o.
Okay.
Ọ̀rẹ́ pa ní àpọ̀mí pẹ̀lú ẹlẹ́ni.
Oh my God. Kí ni mo ń forí mi rò these days? Kí ni mo ń forí mi rò? Believe me, mo ti gbàgbé. But I'm gonna you guys can go. Then later, tá bá ti fẹ́ ṣe final part of the deal, tá bá máa sign, then I can come with you.
Ayọ̀ mi ò understand tó ṣe. Ṣé o ò rántí ni àbò tún ní nǹkan mi tó fẹ́ ṣe? Because èmi expect pé bá ṣe sọ́ọ̀sìn, owó ní kò change aṣọ kádéjọ́ máa lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Àbí but Ayọ̀, ṣé o ti rí ṣẹ́ ń bò mí ni àbí? I don't get it. Kí ni nǹkan tó lè máa dá ẹ dúró tó ní jẹ́ ká lọ sí? Ó mọ̀ pa ní appointment lẹ́nu. And besides, báyìí kí n rán ẹ létí. Ó mọ kí gbogbo àwọn strategies tó fún máa yẹn, òun ló yẹ kó authorize proposal wa.
Tí ò bá rí ẹjọ́, báwo ni everything ṣe fẹ́ work out?
Ṣe ṣé a lè reschedule? I have something very important that I have to attend to. Very, very important.
Oh, ayé kí ló fẹ́ wá important ju iṣẹ́ tó fẹ́ ṣe ní owó lọ́wọ́ ṣe fi jẹun lọ?
Ah, I understand.
You understand?
I am trying to make you guys understand, but the thing is, I can't really.
Ẹ káàsán. Baby, can I sit inside?
Honey, give me like 2 to 3 minutes. I will be okay. I love you, girl. Deola, Adeola. Ẹ jẹ́ ká reschedule. Ṣé rí nǹkan tí mo ń ṣe ń sìn? Mo ń kọ́lé ọpọlọ kan lọ́wọ́. Tó bá ti wá surface kankan, you might understand how big that thing I'm trying to do is.
Èmi tẹ̀ ti understand. Ó dà pé ilé tó ń kọ́ ilé rẹ̀.
Ẹ dúró, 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 má bínú jẹ́ dúró lọ.
Dáhùn tó ẹ̀kọ́. Ní inú hòtẹ́ẹ̀lì tó ń gbé wọlé.
Ẹ òun ni.
A kì í gbé wọn wálé yìí.
Ẹ kì í gbé wọn wálé, what's the meaning of that? Ṣé nǹkan tẹ́yìn máa ń gbé wọn fún yàtọ̀ sí nǹkan tẹ́mi?
No, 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 mo fẹ́ get kọ́kọ́. Tá a bá ní pé kò jáde kò lájú, nǹkan tá à ń sọ kọ́ lè náà. Bí wọn lè kọ́ ló máa gbé wálé. O lè ṣe oúnjẹ ká.
When are you going to stop treating me like a child? I am not a child. I refuse to be questioned. Just leave me alone. Ayo, I will
Just leave me alone. Òdì òdì ló máa fi ṣe.
Kí ló à ń gbé wọn wá? Mo tẹ̀sí get ó dà pé ilé ọpọlọ.
Ṣé òun support ẹni?
No, ilé ọpọlọ tó sọ yẹn orí ẹ̀ lọ́kọ sí. Mọ́mí láti bọ̀.
Hello. Hello, Yayo. Àwọn ọ̀rẹ́ mi gan. Ọ̀rẹ́ mi náà lòun mi ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ nǹkan. Náà ẹ tiẹ̀ máa wọ̀rí pa kí ni mo fẹ́ lò mọ́. I've taken medications. No, ẹ má wọrí mi lò á tún jókòó kalẹ̀ lẹ́yìn. Ẹ mọ̀ nǹkan tí mo ti ẹ̀ ń pè yín fún. Mo ní kí ni business kan tí mo ti ń pursue. Mo wá nílò owó díẹ̀ láti fi supply. Owó tó wà lọ́wọ́ mi ò wá tó. Iye tí mo ṣe ń fẹ́ sì máa tó bí tí ẹ bá lè rí 370 yá mi, 370,000 àbí 300. No, ẹ má worry, ara mi máa balẹ̀ sẹ́ẹ̀. Bọ́lá mo kọ́ tó yẹ kí n máa pè é ni pé ká ní kò ṣe kó rẹ̀ mí máa lè tún sáré owó yẹn síbòmí tí màá ti gẹ̀tẹ̀. Ẹ kò fi bòmí láṣìírí ń sìn dẹ́n tára ń bá balẹ̀ máa wá fún yín. No, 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 ẹ má wá, ẹ má bother and don't worry. Oh, ṣé tí máa fẹ́ gbà? No, you just send it into my account. Into my account, then ìmáa ṣe transaction látòrí phone mi. Oh, thank you, Mom. Yeah. Thank you, ma. Yes, I know. Oh, ṣé 300 lè máa rí fún mi àbí 370? Ẹ ṣé. Thank you, Mom. Ẹ ṣé, ìyá Ayọ̀. Ẹ ṣé, I love you. Yeah, bye. I'll be fine. Don't worry, I'll be fine.
Ẹ mọ́ mi, ṣé rí ìyẹn tẹ̀sí wá dàbẹ́ yìí? Ọ̀rọ̀ ayọ̀ kò tí ì yé wa mọ́ mọ́. Àwọn nǹkan tájọ́ máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá sọ fáyọ̀ sí i, kò ní bára sí i. Àwọn ibi tájọ́ máa ń lọ, ọ̀rọ̀ iṣẹ́ tájọ́ máa ń sọ lájọsọpọ̀, àwọn máa ń sọ bí ọ̀rẹ́. Ayọ̀ kí máa ṣe wá wọn, ó ti dà wá nù. Kò sì wá yí ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ sáyọ̀ mọ́. Ó kò gbé ọmọ kan dé lọ sọkàn òru kan ni. Ọ̀rọ̀ náà ló gbé sọ́kàn. Tábàṣọlẹ̀ ànàmọ̀ ni. Tábàṣọlẹ̀ alágbájá ni. Tábàṣọlẹ̀ ń dàmẹ̀dùn ni. Lórí ọ̀rọ̀ etí kò lójú lásán. Ẹni láti wá nǹkan ṣe sí. Wọ́n kò yí wọn wá ṣe wá sọ́dọ̀ yín.
Ẹ̀yin àgbàlagbà lẹ wọ́n pa lórí pé ẹni tí ò bá gbọ́ ti ẹyẹ ní á ní ẹyẹ ń pàtó. Ẹni kí mo ń tẹnu mọ́, mo tún tẹnu mọ́, mo rí àpé ẹ̀ understand nǹkan tí mo ń sọ. There was one particular Saturday that fẹ́ lọ party ṣọ́rántí. A lè dúró sálẹ̀ títí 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 di 4 p.m. ní ọ̀rẹ́ omi ìjẹ́ ká padà lọ party yẹn mọ́.
Tá fẹ́ ṣe lè, a ní ká jẹ́ kí ìyàwó òun dé, tá fẹ́ ṣètò, a ní ká jẹ́ kí ìyàwó òun dá sí. At the point, wọ́n fẹ́ lè sọ pé ká tó pò ká kọ́ lọ porúkọ ìyàwó òun. You understand? In so many cases bẹ́ẹ̀, kò sí anything tá fẹ́ ṣe báyìí, ìyàwó ló ní láti dictate fún wa. Mummy, at the point, mo padà wá conclude pé girl ti go spiritual. Nítorí pé tí o bá ti rí girl kò lè ṣe anything. Mummy, kí ni òun ṣe ordinary o? Ẹ ní láti wá nǹkan ṣe sí ẹ jọ.
Ẹ mọ̀ tó dùn ẹ̀rọ jù wá wípé ṣé rí ẹni láti jọ tó rẹ lọ́wọ́ ìjọ tó lọ, ẹni láti lọ sí ọ̀dọ̀ Ayọ̀túndé kí ẹ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá sọ̀rọ̀, kí ẹ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ẹ̀yìn wọ́n wù pé tá bá dé nílé yẹn lè lé kí wọ́n lè jáde nílé yẹn mọ́ mi. Mi ò rò bí ọmọ ibi bí wọ́n ti ṣe ọkọ̀ fáyọ̀ tó sì dá brain ẹ̀rọ ni kò kẹ́wàá rẹ̀ wà lọ́mọ̀ mọ́.
If I get you right, ọ̀rọ̀ ọ̀hún fẹ́ rí bákan létí mi. Lóòótọ́ inú ẹ̀ta ẹ ti jọ ń bọ ilẹ̀ títa sí ọ̀rẹ́ ojú tó ti pẹ́ rí. And maybe I mean, tá bá ní káwọ́ dáadáa, ọ̀rọ̀ yìí ti kúrò ní ọ̀rẹ́, ẹ ti di family friends sort of. Mi lè rò pé mo bá irọ́ nínú ọ̀rọ̀ yín o. But pardon me, eléyìí tẹ́ ẹ gbé wá yìí, ó fẹ́ rí bákan létí mi, ó fẹ́ ìjọba kan létí mi. Mind you, mi sọ pé ẹ̀mí èjì ń parọ́. Ṣùgbọ́n wọ́n ní a kì í ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀. Gbogbo ayé dẹ̀ mọ̀ pé mi ní làbẹ́làbẹ́ ayọ̀. So kí ló ṣe fẹ́ ṣòṣà lódò tẹ́mi làbẹ́làbẹ́ ò ní mọ̀? Bóyá maybe there's a misconception somewhere that I get right. Lè fi rò bẹ́ẹ̀ torí ìgbàgbọ́ mi ní pé tí ọ̀rọ̀ ẹni ọ̀rọ̀ òṣòbìnrin òṣòbìnrin bá tiẹ̀ máa wáyé rárá. Ayọ̀lá máa sọ, then it must be to my total consent. So not hearing from the horses now, ó fẹ́ jẹ́ kí kò fẹ́ jẹ́ kí n fi gbogbo ara báńkọ̀ nǹkan tẹ́ ẹ sọ fún mi. As you rightly said, màá gbégbèsè. I will do my findings. Ṣe bẹ́ẹ̀ náà mo rí ìyá bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n ṣèwádìí, ẹ jẹ́ kí n ṣègbésẹ̀, let me make my findings. By the time tí bá ṣe findings mi, tí mo bá wá bá abẹ́ ti ṣe ṣàlàyé yẹn, tí mo bá bọ̀rọ̀ yẹn pé bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ wá ó gbèsè tẹ̀yìn máa gbé lórí ẹ̀, ṣé ti gbọ́?
Ẹ ní oúnjẹ ni àṣìṣe.
Oh, serious, ṣé tó jọba tí wọn kì í ṣe ìfá mi máa bọ́ sí kíṣìn ẹni ẹgbẹ́ yóò gbé ara yín.
Ìyá jọ. Okay.
على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. امين. بسم الله الرحمن الرحيم. لا اله الا انت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. آمين. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبين. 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 آمين.
Ọlọ́run, ẹlẹ́dàá ọ̀run àti ayé, ọba tó ní kápá lórí sánmà àti ilẹ̀, ìwọ tó kì í sún tó ní tó gbé, ṣàánú mi. Wọlá ànábì rẹ̀ sallallahu alaihi wasallam, wọlá ìfẹ́ rẹ̀, wọlá àánú rẹ̀ tó gbogbo, wọlá àánú rẹ̀ tó bọ gbogbo ilé ayé dàrú. Ọmọ Amanda, Ọlọ́run jẹ́ kára rẹ̀ yá. Mo mọ̀ pé nǹkan tí mo ṣe wrong. Mo mọ̀ pé mi ò ṣe dáadáa tó. I have not been too good. Mo dẹ̀ mọ̀ pé mi ò ní ìrègùn kankan tí mo lè sọ. Ṣùgbọ́n Máa wo tíbi tí mo ti rí Amanda. Nǹkan tí ẹ wo pé ìwọ náà ló dáa. Ìwọ nìkan dẹ̀ ló ní kápá lórí ẹ̀jẹ̀ kára ẹ̀ yá. Ìwọ ẹlẹ́dọ̀ ọ̀run àtayé. Jọ ṣàánú mi. Wọlá ọ̀rẹ́ rẹ̀ Rasulullah sallallahu alaihi wasallam. Àṣírí bíbó tí màá fi tọ́jú ọ̀nà Ọlọ́run jọ fún mi. Jọ Ọlọ́run mò ń bẹ̀bẹ̀ ni. Wala sawfa yutika rabbuka fatarda. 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 Amin. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. لا إله إلا الله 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 لا إله. No, òótọ́ ni kò tó sí.
Ayọ̀túndé. Wọ́n tọ́ ní kíni? Ayọ̀túndé, wọ́n ti gbé ìyàwó sílé without your own mother's consent? Ayọ̀, that's why I'm your mom. We are each other's best friend. I mean, is that the decision for you to have taken one alone without my consent? And when did you become this? Tell me, who influenced that decision in you in the first place?
Mom, it's not like that. I mean, it's fair now. She's just my girlfriend. I'm sorry pé mo sọ fún yín. Mo kàn fẹ́ wò wá ẹ̀ náà, mo fẹ́ study for some time. So I won't bring her today, and another day I will bring another woman here who mo tún fẹ́ fẹ́.
Ayo, would you hold it there? Just hold it there. Now, I'm going to ask you some questions. And
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Nǹkan tá a lókè látàárọ̀ yẹn, a kàn crack jokes ni. Ọ̀rọ̀ tó wà important wà báyìí lé òde sọ.
Tíṣù wà bọ̀, wọ́n skip my me and now I'm saying it.
Folarin, calm down. We all know she's your sister. Ó dẹ̀ ti pẹ́ tẹ̀tí wá. But at the same time, you need to calm yourself down, eh? Please, calm yourself down, okay?
Bẹ́ẹ̀ni òsì tó ń darí gbogbo ẹni burúkú sọ, olóòrùn yàn láti tẹ̀ta òde sọ fún o kò dákẹ́, o dákẹ́ síbẹ̀.
Ikọ̀ mú mi. Hello, hello mọ́mí. Yeah, ẹ mọ̀ nǹkan, ẹ dúró, ẹ ní sùúrù, mo wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi sìn, ọwọ́ làwọn rí Fọláwẹ̀. Ẹ ní sùúrù, wọ́n rí Fọláwẹ̀ ní side Badagry. Ẹ sọ́mọ́ ẹ̀rọ Badagry, ẹ máa bọ̀, ẹ ṣáà máa bọ̀, èmi náà mọ̀ bẹ́ẹ̀ ṣẹ̀ sọ bẹ́ẹ̀ fún mi sìn ni. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ṣá, ẹ máa pè mí, màá máa júwèé bẹ̀ fún yín lọ. Bẹ́ẹ̀ ni, ókè ókè, ó yá, ó yá, ó lọ.
Yọ̀bọ̀rọ̀ jọ̀ọ́, mo fẹ́ do dísìsì ni. Sórí lè ariwo tí ẹ̀ ń parí. Níjọ́ tí ẹni tó gbé arábìnrin wá sí ọ̀dọ̀ mi, ẹ ṣe ìwọ fíìmù ní ojú wọn rí. Mo lè ti máa bí àwọn kidnappers àwọn ẹni. Òní àwọn máa fi mo burúkú jù. Sórí ọkọ lórí èmi ni mo train ẹ̀. Sórí ẹni tí wọ́n pè ní Yankẹ́. Ayẹni nídìí mo ń bọ́ láti ìlú òyìnbó tí mo láàyè gbàrà. Èmi ó kó owó ẹgbọn ewé àti egbò, mo modernize ẹ, ìbílẹ̀ ń ṣe tẹ́lẹ̀, mo wá modernize. Ẹ kí ó gbẹ́ni sọ̀rọ̀ àlè. Ẹ sọ pẹ̀lú àtàwọn ẹ̀mí ìdẹ̀ ń dùn.
Ó ká àwọn ọmọdé yìí, ẹ sọ pé ó bá ọ̀rọ̀ yìí, àwọn kọ́lá gbé àwọn alágbé àwọn kọ́lá gbé wá. Lẹ́kùn wo nìyẹn? Alábẹ́ gbọ́mọ kúrò ẹ̀ sọ̀rọ̀ ẹ̀yìn sí lórí pàdé kúrò. Ẹ má bàa dánwó ẹ̀wò, ẹ bá dánwó ẹ̀wò ẹ̀wò ẹ̀ tán tán. Ẹ tó kọ̀ rà tó jẹ́ tu díẹ̀ kò jẹ́ tu rárá o, kò jẹ́ tu rárá tó bá bòyìn ẹ̀yìn dúró, ẹ̀yìn wò tọ́.
Jọ àbúrò mi jọ, kò dẹ̀ sọ mẹ́rin tí mo kí lè wù yìí. Yóò lójú ẹ̀ kàn ní dédé yín. Mi kí yẹn mi ẹ̀ wò bí ọmọ wá sí ibẹ̀ yìí, wọ́n sọ fún mi pé ọ̀fẹ́ gbọ́ mọ́.
Bàbá ẹgbẹ́ mi ò ṣiṣẹ́ gbẹ́nu burúkú yín dáhùn jàre, ṣẹ́jà wẹ̀rẹ̀ ni. Mo ní ká kúrò mẹ́tọ́ fún bẹ́ẹ̀ mi gbé kúrò. Ṣẹ́jẹ́ tí kò mú wọn kọ́lẹ̀ kọ́lẹ̀ tó ń jọ lójú. Mo lè gbá kúrò mi síra.
Ẹ pọ́ǹpù ọmọ yín lórí.
Ayé ìgbà jẹ́ ni ẹni sùúrù ẹni sùúrù bàbá bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ máa gbé àbúrò mi kúrò nípa ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni mo sọ pé.
Mo ní lọ́wọ́ ní báyìí.
Bẹ́ẹ̀ ni mo burúkú tẹ̀ ẹ fẹ́ kó sílẹ̀ gbà ẹ já wẹ̀rẹ̀ ni.
Ọ̀gbẹ́ni mọ̀ já ilẹ̀kẹ̀ o.
Tí o bá ṣe jù, máa fi pọ́ọ̀tì já ilẹ̀kẹ̀ wẹ̀rẹ̀ tó dé lọ́rùn, máa fi já wẹ̀ lọ́rùn.
Yí àwọn bọ́ọ̀sì ẹ̀ o. Bí bá rí bínú iná ṣẹlẹ̀ ní ilé yìí o.
Bàbá, ẹ bá ṣe tán, ẹ kúrò lórí òdò tẹ̀ sọ. Ẹ kọrí ṣọ́ọ̀ṣì, ẹ kọrí sí Ìjẹ̀bú. Ṣẹ̀gbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, máa gbé lè kúrò ìbàlẹ̀. Fọláwẹ̀! Fọláwẹ̀! Fọláwẹ̀!
Ṣó sí eyín? Kò sí tọ́jọ́ ní nígbà ilé mi. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, máa gbé àbúrò mi kúrò ìbàlẹ̀.
Bàbá tẹ bá ṣe jù pọ́ọ̀tì, wọ́n lè máa fi já ilẹ̀kẹ̀ àti gbogbo ẹ̀rí kẹrí sọ pé tí o bá wẹ̀ ní.
Àwọn ìwọ̀nyí ẹ lè gbé mọ́ ẹ lè gbé listen to me, wò listen, ẹ lè gbé ní kú ọbẹ̀ yìí o, ẹ lè gbé ní kú ọbẹ̀ yìí o. Odò àtọ́mi o, àwọn púpọ̀ ọmọ lè mọ̀ kó bá mi òun mi ti jẹun jẹ́ tí mo ti jẹun kéwkéw ní mi ti jẹun mi.
Ayọ̀túndé, ìwọ ń ké so wọ́n lè jókòó kó máa sunkún. Ah, wọ́n ti dábọ́ ọjọ́ èmi ṣáájú ìwọ lójú ẹ kò lọ́rùn sí i. Wọ́n ń tọ́ máa ń wíre o, wọ́n ní mo rí ibi tọ́jà ti ń tà, mo gbégbá kalẹ̀, mi ò kọ́kọ́ béèrè lọ́wọ́ orí. Títáyé bá ṣe nǹkan kan tó bá fẹ̀wọ̀ ẹ̀ tó bá pè ẹ̀, kí ló fún Kọ́ńdé l'assurance pé nǹkan yẹn máa pè ẹ̀ tó ń bá dá wọlé? Àwọn ọ̀rẹ́ ẹ ti ṣèwé ẹ̀, wọ́n dẹ̀ favour wọn àbí? Fine, ìyẹn ló fọ́ l'assurance pé wọn náà máa ṣèwé, ó máa pè ẹ̀.
Mom, I love her.
You love her. Result ìfẹ́ náà tó ní sí dancing. O ò mọlé, o ò mọ̀nìyàn, o ò mẹyẹ tó ṣú. Àbí o ti torí ẹ̀ o fìdí pagbá kalẹ̀, èyí ṣẹ̀wà pàndọ̀n ẹ̀ kò sí kankan tó tẹ̀ tó. You lost your life, Ayọ̀, because of a girl. A girl tó tiẹ̀ mọbi tó ti wá, tó mọbi tó ti ṣẹ̀ wá. Oníkan wá fọwọ́ kan mú nǹkan ẹ̀sìn, ó wá jókòó wá ó sorí kọ̀ǹké. For crying out loud, túgbà tí ṣe pé wò rí four corners of uni rí. Ayọ̀, ìwọ believe pé o lè treat amnesia. Wípé oníṣègùn kan lè treat amnesia. Even our doctors gan pàpà Ọlọ́run ló ń fún wọn ṣe. Kì í ṣe doctors ló ń kí ọwọ́. Maybe you don't know this. Wọ́n tún kọ́ báyìí. Gbogbo bẹ́ẹ̀ tí mò ń bí ẹni jọ́ kìíní àná tó ń parọ́ fún mi. Ṣọlá yìí ẹ̀ báyìí sí. Ìwọ rò pé wọ́n ń tàn mí nígbà yẹn. Nígbà mo bí orúkọ ẹ̀ tí mo béèrè ta lóbi, ilé bo ló ti jáde ọmọ olúwo ni tó ń sọ gbogbo abájọ tọrọ ń kọ ẹ lẹ́nu nítorí àárò fún mi mi ò tètè fura. Ṣọlá yìí ẹ̀ báyìí sí. Wọ́n ṣòwò short. Ọlọ́run má jẹ́ kó ṣòwò àṣedànù láyé ẹ̀. Ọgbà tí mo fẹ́ sọ fún ẹ, wá bẹ́tà kò mú ojú ẹnu. Wo ọ̀rẹ́ tí kọjá ọ̀rọ̀ ẹkùn. Kó o yá nu ojú ẹnu pátápátá ni. Ṣé ti yẹn sìn? Nígbà tí mo sọ fún ẹjọ́ kìíní àná yìí pé èèyàn máa ń tò numerically ni from class 1 to class 2 to class 3 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìpele kejì ló ń tẹ̀lé ìpele kìíní, ìpele kẹta ló ń tẹ̀lé ìpele kejì. Ṣèbí wọ́n fún láti ìpele kìíní kò bọ́ sí kẹta. Ẹ wàá ṣẹ̀ṣẹ̀ wàá retrace steps ẹ̀ sìn, wàá wá padà sí ìpele kejì, wàá wá lọ mú ìpele kejì ṣe. Kò tó wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá gbé ìgbésẹ̀ tó fẹ́ bọ́ sórí ìpele kẹta. Ṣó mọ̀gbà tó ti àbádọ́n iṣẹ́? Ó pàṣẹ tì nítorí obìnrin bìnrin. Ó pàṣẹ tì, ó pọ̀nà tí kò sí lọ́kọ̀ báyìí tó wà lórí bá àfọmọ́ yẹn. Àbúrò ẹ̀dá kí ló rí mú bọ̀ bẹ́ẹ̀? Òfo. Mo fẹ́ gbọ́, èmi tí ń lọ sílé tèmi o. Yìí tó sún yẹn kò tí ì tó ẹ. Tó bá fẹ́ kí n mọ̀ kó sunkún pé ọ̀rọ̀ ọdún ẹ̀, wàá gbé garawa kalẹ̀, wàá sún ẹkún yẹn á kún, wàá wá gbé omi yẹn wá bá mi nínú. Ṣó ti gbọ́? Ìdí Ayọ̀túndé lọ lé o. Èmi á fún ọba ìdí ògbọ́n.
Wọ́n gbé lọ sóṣòdì.
Mi yóò wá ẹ̀yọ́ lọ kó àwọn ọmọ àta wá. Àwọn náà sí ọ̀sìn ní ara wọn ti gbéyàwó ẹ lọ kúrò níbí wò pàdé àwọn kan ní.
Bàbá ṣe ẹ̀ lè fogun mú kó má gbé lọ ní.
Baba, no, this is not good. Baba, mo fún yín lówó. Bàbá mi láìpẹ́ o, a bá lè ṣe ṣe báyìí yẹn.
Oògùn lójú gbájú.
Ẹ̀dùn náà, ṣé kò ṣe àwọn ni mọ́tò tó kọjá lọ?
Yes, àwọn èyí o, máa dá lọ́mọ tí sẹ́mi kan máa ra oògùn o, máa dá wọn lọ o, máa di wọn lọ jọ o. Àwọn owó púpọ̀ máa ní dédé. Dàdàgbò yìí náà, èmi dàdà mọ́gùndé wọn, àwọn èèyàn kú gbajúmọ̀ mi wò ra wọ̀, ìdíkà mọ́gùndé wọn mọ́lẹ̀, àwọn olówó púpọ̀ mọ́lẹ̀, dáadé mo gbọ́dọ̀ ju mọ́tò bí lọ́kà.
Amanda! Amanda! Amanda!
Ta ni ilé iṣẹ́ mọ́rí ni?
Amanda!
Mọ́rí ni. Kí ló ṣẹlẹ̀?
Oh, mom, Who is Amanda?
Do you know him?
Ọ̀dẹ̀ yẹn gbá mọ́tò fún mi àbí wèrè lélẹ́yìí ni.
Amanda!
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Amanda!
Nǹkan báyọ̀ lọ.
Okay, calm down.
Calm down fún kíni?
Calm down, Amanda.
Kúrò lára mọ́tò fún mi jàre.
Amanda, èmi ni now.
Kí ló ṣe àwọn ẹ̀rí àbírù wàhálà wo nílé iṣẹ́
Èmi ni. Amanda! I mean, it's me. Ẹ torí jẹ́ mo ṣe lọ now. Amanda! Èmi ni now. Amanda! Amanda, Amanda, calm down.
Arákùnrin, èmi ò jọ ọ, ṣé o mọ̀ pé mo sọ fún oníjò ní pé o ti fẹ̀mí rẹ sílẹ̀, o ti lọ fara mọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Ó sọ bẹ́ẹ̀, ẹjọ́ sàrẹ̀ má yẹ kí n fẹ̀mí mi dúró mọ́ ẹjọ́ ẹ̀ẹ̀kan fún mi 2 weeks sí ẹjọ́ máa wá wá.
Kí n tún fún ọ lọ́sẹ̀ 2 kún tilẹ̀ bá kọ̀ bí ò sanwó mi ẹ bí n bá tún wọlé pẹ́ ìjọ folúwa rẹ̀ ya pẹ́rẹpẹ́rẹ ni.
Ẹ sà, ẹ sà.
Èmi ò ó yá.
Ẹjọ́, ẹjọ́.
Ẹ bọ̀ ẹ ṣiṣẹ́.